Òṣìṣẹ́ ilé ìwòsàn ìjọba lu jìbìtì làbẹ́òkúta, ó ti dèrò àtìmọ́lé EFCC nìbàdàn. Lẹ́yìn tí wọ́n ti lu ọ̀pọ̀ èèyàn ní jìbìtì owó ńláńlá, ọwọ́ àjọ tó ń gbógun ti màgòmágó àti jìbìtì lílù EFCC ti tẹ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ Federal Medical Center Ìdí-Àbá, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Balógun Ọláwálé. Òun pẹ̀lú àwọn 47 míì lọ́wọ́ tẹ̀ fún ẹ̀sùn jìbìtì lóníranran. Gẹ́gẹ́ bí Wilson Uwujaren tí í ṣe agbẹnusọ àjọ náà ṣe sọ, ibì kan tí wọ́n ń pè ní Ìdí-Àbá nílùú Abẹ́òkúta ni wọ́n ti ká bàbá náà mọ́ tí wọ́n sì gbé e jù sátìmọ́lé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹfà ọdún yìí. Orúkọ àwọn afurasí oníjìbìtì míì tí wọ́n tún mú fún ẹ̀sùn ìwà jìbìtì lóríṣìíríṣìí ní Sodiq Iremide, Abiona Solomon, Moshood Shakiru Olamide, Ọlálékan Sodiq Ọláwálé, Adébáyọ̀ Ìfẹ́olúwa Tìmílẹ́yìn, Joshua Gilbert, Adeleke Olúwàfẹ́mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ̀nba tí àjọ EFCC rí gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn wọ̀nyí nínú àwọn dúkìá tá a gbọ́ pé wọ́n rà pẹ̀lú owó jìbìtì tí wọ́n lù ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méje, ọ̀pọ̀lọpọ̀ fóònù, ẹ̀rọ àgbélétan kọ̀ǹpútà, aago àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà làjọ EFCC tún mú àwọn afurasí ọmọ yahoo méjì míì, Adéníjì Samson Adébáyọ̀ àti Ayọ̀ọ́lá Ọláwálé Samson. Ládùúgbò Ìdí-Àgbá nílùú Ọ̀yọ́ ni wọ́n ti rí wọn mú. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ti fa Andrew Ọlásùnkànmí, afurasí oníjìbìtì orí ẹ̀rọ ayélujára míì, lé àjọ EFCC lọ́wọ́. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Honda Civic àtàwọn fóònù bíi mélòó kan ni wọ́n ká mọ́ òun nìkan lọ́wọ́. Láìpẹ́ ni wọ́n yóò gbé àwọn afurasí yìí lọ sílé ẹjọ́ gẹ́gẹ́ bí Uwujaren tí í ṣe alukoro àjọ náà ṣe fìdí ẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló fìròyìn ọ̀hún ránṣẹ́ fún Aláròye Online Television.